Bó bá ṣe jẹ́.
Díẹ̀ ló kù káwọn ẹranko búburú pa mí jẹ lákàtà àwọn ajínigbé, ọ̀gá àjọ NYSC ló sọ bẹ́ẹ̀. Ọ̀gá àgbà àjọ tó ń mójútó ọ̀rọ̀ àwọn agùnbánirọ̀ lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀, National Youth Service Corps (NYSC), Maharazu Tsiga, tí orí ṣẹ̀ṣẹ̀ kó yọ lọ́wọ́ àwọn ajínigbé lẹ́yìn tó ti lò bíi oṣù 2 níbẹ̀, sọ̀rọ̀ lórí bí Ọlọ́run ṣe kó o yọ lọ́wọ́ àwọn ìkookò tó fẹ́ẹ́ pa wọ́n jẹ. Ọkùnrin tóun pẹ̀lú àwọn yòókù rẹ̀ mórí bọ́ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 2 oṣù kẹrin ọdún yìí lẹ́yìn ọjọ́ 66 tí wọ́n ti wà nígbèkùn ajínigbé, ṣàlàyé pé ìgbà kan táwọn ìkookò yí òun àtàwọn yòókù táwọn jọ wà lákàtà ajínigbé po. Tsiga tí wọ́n jí gbé nílùú rẹ̀, ìyẹn nílùú Tsiga tó wà níjọba ìbílẹ̀ Bakori nípínlẹ̀ Katsina, sọ̀rọ̀ yìí nílùú Àbújá lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 3 oṣù kẹrin ọdún yìí lásìkò tí wọ́n ń fa àwọn 19 tí wọ́n ríbi dóòlà lé àwọn mọ̀lẹ́bí wọn lọ́wọ́. Ó ní irú ìnira tóun àtàwọn yòókù là kọjá lásìkò táwọn wà ní ìgbèkùn ajínigbé kò ṣeé fẹnu sọ. Ó ní ó ku ọjọ́ kan tí mo máa kúrò níbẹ̀ lórí òkè tí mo wà, lẹ́ẹ̀kan náà la wo ẹ̀gbẹ́ wa tá a rí àwọn ìkookò tí wọ́n ń lọ, tí wọ́n ń bọ̀, tí wọ́n ń wá oúnjẹ. Irú oúnjẹ wo ni wọ́n sì ń wá? Àwa ni, àwa èèyàn ni. Lọ́pọ̀ ìgbà ló ní àwọn tí wọ́n mú nígbèkùn máa ń rí ejò àti àkekèé dáadáa. Nígbà yòówù táwọn ọmọ ogun bá fẹ́ẹ́ ṣe ìkọlù sí wọn, pàápàá tó jẹ́ ọkọ̀ ojú òfurufú ni wọ́n ń gbé, àwọn èèyàn ńlá ńlá tí wọ́n lórúkọ tí wọ́n wà ní ìgbèkùn wọn ló ní wọ́n máa ń lò láti fi dí ara wọn kí ohunkóhun má bàa bá wọn. Nígbà yòówù tí wọ́n bá fẹ́ẹ́ ṣèkọlù sí wọn, òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ yìí o, wọ́n máa ń kó wa jáde kí èròńpilẹ̀ẹ́ni àwọn ológun tó fẹ́ẹ́ dojú kọ wọ́n lè pa wá dànù. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀, aláàánú ní Ọlọ́run, àwọn èèyàn ire kò ní í kú ikú kankan. Ìgbàgbọ́ àwọn ajínigbé ni pé àwọn òṣìṣẹ́ ìjọba, pàápàá àwọn aláṣọ kakí ìjọba máa ń kó owó rọ̀gùnrọ̀gùn fún wọn. Nítorí bẹ́ẹ̀ ni wọ́n ṣe gbìyànjú láti já ilé mi. Nígbà tí wọn ò ríbi wọlé ni wọ́n lo àdó olóró láti wọbẹ̀. Ó ní àwọn ajínigbé bẹ̀rù èròńpilẹ̀ẹ́ni àwọn ológun ju Ọlọ́run fúnra ẹ̀ lọ. Wọn kò bẹ̀rù Ọlọ́run, wọ́n máa ń ní kí o má pe Ọlọ́run fáwọn, owó ni kó o ṣáà ti fún àwọn. Àmọ́ ní kété tí wọ́n bá ti rí èròńpilẹ̀ẹ́ni tó fò lókè báyìí, kódà àwọn màálùú wọn gan-an yóò máa sáré lọ ni. Ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ ni ọkùnrin tó lóun láìsàn ẹ̀jẹ̀ ríru náà sọ pé wọ́n máa ń fún àwọn lóúnjẹ, tówó dà wá sí ni. Mo láìsàn ẹ̀jẹ̀ ríru, nǹkan ẹyọ kan tí wọ́n rí lò kò sì ju iyọ̀ lọ. Kódà tí o ò bá kí ń ṣe dókítà, wàá mọ̀ pé àwọn oúnjẹ kan wà tí ẹni tó láìsàn ẹ̀jẹ̀ ríru kò gbọdọ̀ jẹ. Nísìnyìí báyìí, ẹ wò mí, mi ò lè gun àwọn sítẹ́ẹ̀pù yẹn nítorí iyọ̀ àti ìlúkulùkù gbogbo ìgbà tí wọ́n fi ṣe tiwa ni. Tsiga ní àjọṣepọ̀ láàrin àwọn òṣìṣẹ́ elétò ààbò ṣe pàtàkì àti pé kò yẹ káwọn èèyàn káwọ́ bọ̀tán pé ìjọba nìkan ló lè ṣe é. Ó rọ gbogbo aráàlú pé kí wọ́n kó ipa wọn kí wọ́n sì máa fi bí nǹkan ṣe ń lọ tó àwọn òṣìṣẹ́ ètò ààbò létí lásìkò nítorí wọn kì í ṣe òpìdán, ohun tí wọ́n bá gbọ́ ni wọ́n máa ṣiṣẹ́ lé lórí. Tolúwalékè Alli ló kàròyìn náà sétíìgbọ́ yín.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.